Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní pé tàbádájọ́ ọjọ́ á pé bàbá dóṣù oṣù á kò. Lọ́sẹ̀ tó kọjá ládàgbére fúnra wa lórí ètò Ká Ṣàlàyé wípé pẹ̀láṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run ọba á tún fún wa ṣe kojú tó rojú kóhùn tún gbóhùn. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sí ètò àkọ́tún ètò Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá lónìí ọjọ́ Friday. Mo ní báríkà Jímọ̀, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Mo ní pé báwo ni ṣe ti ń gbìyànjú, ẹ ti múra, ẹ ti ń gbáradì láti lọ kírun lónìí ọjọ́ Jímọ̀? Kí wọ́n ṣe pé fẹ́ lọ kírun nìkan, ẹ ṣe tán, ẹ gbáradì láti ṣe kíni, láti rí i pé ẹ fetí sí wáàsí, ẹ̀kẹ́ ẹ bá wáàsí. Kì í ṣe pé ẹ̀kàn sáré bomi wọ ìṣanwọ́ ṣanpá ṣansẹ̀, ẹ sáré wọlé jòlójòló láti ṣe kiri lákàntì kírun kẹ́tù máa lọ bí ọjà. Wáàsí, láti gbọ́ wáàsí pàtàkì náà ló jẹ́ nípa ìrun ọjọ́ Jímọ̀. Eléyìí yàtọ̀ sí yẹn, tó kí wa pé a kú ayọ̀ oṣù tuntun lẹ́ẹ̀kan sí i. Ìyẹn fún àǹfààní ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Wednesday, ọjọ́ kìíní tí ó jẹ́ ọjọ́ Wednesday, ọjọ́ àánú tá a ṣe ètò gbẹ̀yìn. Ẹ̀mú tó fi léèkì gbogbo wa pé a kú ayọ̀ oṣù tuntun. Ẹ̀yin ọlọ́jọ́ bí, ẹ̀yin tẹ́ dájọ́ ayọ̀ sọ́nà, òkú àgbà ni, ìgbéyàwó ni, ọjọ́ ìbí ni, ìṣílé ni, Ọlọ́run ọba Elédùmarè á fún wa lọ́jọ́ ọjọ́ á pé láyọ̀ àtàlàáfíà. Ẹ máa gbàgbé iléeṣẹ́ wa wà fún yín o. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí pé ká bá yín ká sí fọ́nrán sínú àwòrán, ká tún wá fi hàn níléeṣẹ́ tẹlifíṣàn wa, ẹ kàn sí wa lórí 09057012081. Lọ́gán báyìí òun la máa dá yín lóhùn. Ìyẹn ní tabala ti tìyẹn o. Ẹ jẹ́ ká sọ tí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó báyìí. Tẹ́ bá gbàgbé, ìjọba ìpínlẹ̀ Èkó ti fi gbègédéke lé àwọn ibì kan tí àwọn alápùpù, ìyẹn ọ̀kadà, tí wọ́n lè dé ní ìpínlẹ̀ Èkó. Ó dàbí ìjọba ìbílẹ̀ àti ìjọba ìdàgbègbè ìdàgbàsókè bíi mélòó kan, bíi márùn-ún bí nǹkan, Etí Ọ̀sà, Àpápá, ìbọná, mainland, wọ́n sọ pé island. Mo wá béèrè kinní kan, ó dàbí márùn-ún ní àbí mẹ́fà. Mainland yẹn kò dé Agége, àbágége ò sí lára mainland. Ó dáa náà, main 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 inland l'Agége. Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń sọ yìí pé bí ìjọba ṣe gbégbèsè lórí ọ̀rọ̀ àwọn ọlọ́kadà yìí, àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n fara mọ́ òfin, wọ́n sì gbọ́ ohun tí òfin sọ, wọn ò kọjá àyè wọn. Ṣùgbọ́n àwọn kan ṣàn pé apá báyìí náà kétí sí ẹlòmíì, bóyá tẹlẹsẹ̀ gan ló kétí sí ni. Wọ́n ní pé kí náà fẹ́ kàn máa jẹ, tá bá ní pé kí ni tá a fẹ́ jẹ, kí ni tá a fẹ́ mu. Ìjàmbá tó wà nínú iṣẹ́ alálùpùpù yìí ó pọ̀ ju owó tẹ̀ ń rí lọ. Wàhálà tẹ̀ ń dá sójú pópó, bẹ́ẹ̀ ṣe ń yan àwọn èèyàn mọ́lẹ̀, bẹ́ẹ̀ yẹ àwọn ọmọ yẹn ṣìkìtì bo oníbàárà tó lérí ọ̀rọ̀ èdè àìyedè kátó fọ̀ wọ́n ti dáná sun nínú ẹnu yẹn, àti pé n ta fẹ́ jẹ, ta fẹ́ mu. Wọ́n ní kinní kan lẹ́dìyẹ ń jẹ kágbàdo tó dé. Owó ẹ̀yìn àgbà ni o. Èmi ò bóyá oúnjẹ mi wà tẹ́dìyẹ ń jẹ o. Ìtorí lágbà tẹ́mi ti gbọ́njú délé ayé tí mo ti ń rẹ́dìyẹ, bó ti jẹ́ pé mi ò ní, mi ò ń ṣe ọlọ́sìn ẹ̀dìyẹ, èmi ò rí nǹkan mi tàgbàdo tẹ́dìyẹ ń jẹ jàgbàdo lọ. Oúnjẹ jẹ́ àwòdà náà mo ti gbọ́ àwọn tí onígbàlódé ọ̀dà náà. Ṣùgbọ́n tó bá jù bẹ́ẹ̀ lọ, àṣàgbóríyìn agbóṣùbà sàdánkátà fún àwọn kọ̀ọ̀kan tí wọ́n tẹ́tí sí ọ̀rọ̀ tí ìjọba sọ ní agbègbè Ìkẹjà, Àpápá, Etí Ọ̀sà, Island àti mainland. Àwọn èèyàn ní kíkìjọba kan bá bójútó àwọn inner inner main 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 land, torí mainland tẹ́ sọ yẹn, ẹ ti yọ ẹ fọṣọdì kún, ẹ fagége kún àti àwọn abúlé Ẹ̀gbá tó ti yẹ yín. Àbáwọn èèyàn ṣàrẹ̀ Èkó ni Ọ̀dà náà, ìjọba náà ti gbọ́ iṣẹ́ tẹ́ fi rán wa, wọn là fi jẹ́ fún ìjọba wọn tí wọ́n mójútó àwọn ọ̀rọ̀ yìí, wọn náà máa gbégbèsè àkìn lórí ẹ̀. Ojú pópó tiẹ̀ lálàáfíà, àlàáfíà bá fífífífífi ó dínkù díẹ̀. Ìyẹn ní abala títí yẹ o. Ká lọ sí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àfitóyin létí tẹ́lẹ̀ náà wípé fẹ̀kàn tẹ́lẹ̀ àwọn ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tó wù wọ́n, ọwọ́ tó wù wọ́n òun ni wọ́n ń dá lára, ìwà tó wù wọ́n náà ń dá lára, ọwọ́ tó wù wọ́n ni wọ́n ń wú. Ní ọ̀sẹ̀ yìí ni àwọn ẹ̀ka ẹgbẹ́ oníròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n kéde sí gbogbo ọmọ ẹgbẹ́ wọn pátápátá pé wọ́n gbọ́dọ̀ kọ ohun tó ń jẹ́ ìròyìn kankan nípa iṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ màá fẹ́ fi tí mo fẹ́ kún pé ẹ̀dìbò rẹ lórí ọ̀rọ̀ náà, torí à ń sọ nípa wọn gan, ìwà wọn ò fi bẹ́ẹ̀ gbé pẹ́ẹ́lí kẹ́tọ́ wá nípa ẹ̀dá kẹ́ẹ̀ṣẹ́nu mẹ́mẹ́sàn kankan awádìí kéne mọ́líkì ọ̀dà náà. Torí tó ṣẹlẹ̀ ni pé wọ́n níbi tí wọ́n ti ń fi oníròyìn ti ń káròyìn sílẹ̀ níbi tí ìkan lára àwọn tí ọlọ́pàá pa níbi tí wọ́n ti ń ṣe ìsìnkú ẹ̀ náà tún ni ọlọ́pàá tó yìnbọn ba oníròyìn kan tó ti iléeṣẹ́ ìròyìn kan ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìyẹn ni bí ìbọn ṣe bọ ọmọ oníròyìn yìí lẹ́sẹ̀ náà ló tún ba ọmọdé míì náà ní ẹsẹ̀. Eléyìí wọ́n dẹ̀ gbé lọ ilé ìwòsàn tòótọ́, tó yẹ pé ẹni tó tún ká fọ́nrán lẹ́gàn náà, tó tún ká fọ́nrán lẹ́gàn, ọlọ́pàá tún ra mú. Tí kì bá ṣe pé CP, ìyẹn commissioner of police, tó pè pé ẹ filẹ̀ filẹ̀, ìbá ó lè ó ṣeé ṣe kó yẹ pé máa ti gbá yẹn má tì mọ́lé, kán máa fàdá nà fà ké nà foríṣiríṣi tó bá wù wọ́n láti fi nà ẹ. Nítorí pé ẹ torí ìgbésẹ̀ báyìí làwọn akọ̀ròyìn wá sọ yìí pé tìpínlẹ̀ Ọ̀ṣun wá sọ yìí pé kí wọ́n yọ Ọlọ́kọ̀dé kúrò gẹ́gẹ́ bí kọmíṣánná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kan gbé lọ síbòmí, àwọn ò fẹ́ ń bẹ̀ wọ́n. Nítorí pé ara nǹkan tí wọ́n tẹpẹlẹ wọ́n sì ní pé láàárín oṣù 3 bí 4, ó ti téèyàn bíi mẹ́rin tó ti yàn mẹ́ta lọ tí àwọn ọlọ́pàá yìí tán ti ṣe lẹ́sùta, tán ti pàdánù ẹ̀mí wọn. Ìdílé tán fi ní pé kí wọ́n gbé kúrò. Wọ́n ní pé àìlè tí ò lè jà ìyàwó dì kókó bẹ́ẹ̀ kan fàyè lẹ̀ pé àṣà Ọlọ́kọ̀dé kò kójú òṣùwọ̀n láti mójútó àwọn tó ń tí wọ́n kó sí ìkáwọ́ ẹ̀ láti máa mójútó wọn, wípé ìṣekúṣe òun ni wọ́n ń ṣe. Ìyẹn ni wọ́n fi ní kán gbé kúrò. Wọ́n bá balógun ọlọ́pàá yanyan sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n sì ní kí balógun ọlọ́pàá yanyan kó tọrọ dáríjì lọ́wọ́ aráàlú àti iléeṣẹ́ àtọmọ tí wọ́n yìnbọn fún. Wọn àti gbégbèsè kankan, ṣùgbọ́n gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu ọlọ́pàá yìí jáde ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ló dàbí ọ̀rọ̀ pé wọ́n dúnkokò mọ́yàn ni, pé dípò kí wọ́n ní ẹ má bínú, àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀rọ̀ àlùwàǹsà ni. Àwọn ní fún ìdí èyí, ẹnikẹ́ni inú àwọn gbọ́dọ̀ kọ nǹkan kan tó ń jẹ́ nípa ti ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́, àfìgbà tí wọ́n bá gbé Ọlọ́kọ̀dé kúrò gẹ́gẹ́ bí kọmíṣánná ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ni pé ṣé orí bíbẹ́ ní oògùn orí fífọ́ ni? Ìyẹn àkọ́kọ́. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ tẹ́ ń fojú wí náà lẹ́mọ bó ṣe rí gangan. Àti pàápàá mi mọ nǹkan tó wá lẹ́nu pé aráàlú láwọn wọn lò fún wa nílùú òun dárin, tó bá dárin náà ta ló fẹ́ bẹ gbé? Aráàlú láwọn ò fẹ́ kọmíṣánná tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn akọ̀ròyìn láwọn ò fẹ́, aráàlú náà ni àpàjọ àti àwọn ẹbí wọn ti pàdánù ẹ̀mí wọn nípasẹ̀ ìwà kò tọ́ kò yẹ táwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun tán wù. Ó ṣẹlẹ̀ sí ọmọ mi kan náà nínú nígbà Easter, oṣù kẹrin sí oṣù karùn-ún. Ìwà tán wù kì í ṣe ìwà tó tọ́. Wọ́n ní pé àwọn ò fẹ́ Ọlọ́kọ̀dé ń bẹ̀ mọ́. Kí mi mọ tó wá lè tipa tí tó wá di dandan dandan tó lẹ́nu pé ó dá agbé ẹ lọ pínlẹ̀ mi kẹlòmí mọ́. Tẹ́ ẹ bá sì sáyè nípínlẹ̀ tẹ́ fẹ́ gbé lọ, ẹ dá padà sí iléeṣẹ́ yín pátápátá nílùú Àbújá. Àwọn iṣẹ́ pọ̀ ń bẹ̀ tó lè ṣe, kẹ́gbẹ́ lòmí wà kó náà wá ṣàṣojú fún gbà fún ìpín, kó wá ṣe aṣojú yín ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò sí tó lẹ́nu ẹ̀, ẹgbẹ́ kúrò ń bẹ̀. Wọ́n ń gbà tó jẹ́ pé ẹni tí kú ń sọ̀rọ̀ ẹ̀yìn náà kò kú lọ́rọ̀ gidi lẹ́nu, gẹ́gẹ́ bí tí wọ́n sọ. Wọ́n lọ́rọ̀ àlùwàǹsà, ọ̀rọ̀ tí ò tẹ́tẹ́, ọ̀rọ̀ pé kò sí tó kàn mí. Ẹ ṣèbí ẹni tán náà yìnbọn fún kò kú pẹ̀ kan kú, àwọn tó ti kú nípasẹ̀ iṣẹ́ láabi nǹkan, àbí ọmọ mi tí ó pé wọ́n parọ́ mọ́ aṣọ lórí ètò yìí, àfi ojú ọmọ kan náà ń gbà yẹn, ọmọ táwọn fojú àwọn pa ń wá ń gbà yẹn, ẹ̀ tán pa gbogbo nǹkan tán ṣe náà, ìwà tí ò tọ́ tí ò yẹ ó wà lọ́wọ́ wọn. Àwọn oníròyìn ti sọ báyìí pé àwọn ò ní kọ̀ọ̀kan kan nípa ìròyìn kankan nípa iléeṣẹ́ ọlọ́pàá tàbí tó ṣe pẹ̀lú ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àfi tí wọ́n.
Wọ́n bá gbé Ọlọ́kọ̀dé kúrò ńbẹ̀ tí ọ̀gá àgbà bàbá Usman, bàbá ṣé Usman, ṣé Usman Seriki Usman bàbá, wọn ní kẹ́ gbé Ọlọ́kọ̀dé kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, páwọn ò fẹ́ ń bẹ̀, kẹgbẹ́ kúrò kẹgbẹ́ lómi wá. Ó dáná atótónu wa lórí yẹn náà ti lọ, ó ti tó ní díẹ̀, ṣùgbọ́n àtúnpé kẹ̀dẹ̀ bùrẹ́ ni o. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin oníròyìn, ẹ̀yin colleagues mi, comrade tó wá lè fún yín, ẹ má jẹ́ àfi gbogbo ẹ̀ náà díjú pátápátá. Ó dá mi lójú pé pẹ̀lú bá a tún ṣe sọ lórí ètò lẹ́nìí, àwọn tó súnmọ́ Usman, bí Usman tẹ̀ gbọ́ Yorùbá, àwọn tó súnmọ́ tán gbọ́ èdè Yorùbá, wọ́n á sọ fún pé à ìgbésẹ̀ báyìí, nǹkan báyìí báyìí, ṣé ẹ̀ ní ṣe báyìí? Wọ́n ní tó bá náà fẹ́ nílùú, wọ́n ṣòpò dárin. Ọlọ́kọ̀dé, wọ́n ní ó tó gẹ́ ọ̀rọ̀ ẹ tó gẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun, kókó yé mọ́ lu ìlú, kókó yé mọ́ lu bàtà, kó tún dárin mọ́. Aláwọn ò fẹ́ gbọ́ lù ẹ́, kó àwọn ò sì fẹ́ kó dárin, kó kúrò ńbẹ̀. Ó dá mi lójú pé wọ́n máa gbé wọn kúrò, ṣùgbọ́n ti pé ẹ̀ní kan ń pa àwọn iṣẹ́ láabi tí wọ́n ń ṣe. Ẹ má gbàgbé pé NUJ Nàìjíríà, ẹ̀yin kọ́ ni ẹgbẹ́ gbogbo àwọn òṣìṣẹ́ síbi iṣẹ́ o. Iléeṣẹ́ aládàáni ló ọ̀pọ̀lọpọ̀ wà o. Àwọn iléeṣẹ́ ìjọba ṣọ̀wọ́n ní sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní sọ pé ṣé òfin tẹ́ ẹ ṣe yìí ṣé lè múlẹ̀ dáadáa ṣá? Torí àwọn kan láàrin yín náà, ìwà irú ọ̀ tó jẹ́ online publisher ni wọ́n á kọ jáde. Àwọn tó jẹ́ pé iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́, iléeṣẹ́ aládàáni ni wọ́n á kọ́ o. Àwọn tó yẹ pé tìjọba ni wọ́n á kọ́. Ẹ jẹ́ ká tún rò ó, ká dárò kí bàbá náà kó gbìyànjú láti gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ńtọ́ nìkan gbé kúrò. Tó ìyẹn ní abala àti tá a wà yìí. Afẹ́dẹ́lẹ́ agbára káwọn nǹkan tó ní fún wa níbẹ̀ tí wọ́n máa padà dé. Lẹ́jẹ̀wẹ́ lẹ́jẹ̀wẹ́ ni màá kọ́ fi bẹ̀rẹ̀ tó lábala lábala. Òun náà ni ètò wa ní Ká Sálàyé lónìí ọjọ́ Friday. Náà lèmi wà ká kọ́ mu o bọ̀nà bí ó lèmi wà ká, kì í ṣèmi nìkan náà mo wá, èmi pẹ̀lú ẹ̀mí mímọ́, èmi pẹ̀lú Ọlọ́run ọba àjọ wá sílé àgọ́dọ̀ lẹ́nìí. Àwọn tájọ́ ń ṣètò ọ̀rọ̀ kátàkárà kájẹ ká mu ọ̀rọ̀ yìí náà ni pé ìgbádùn ẹ̀yin aráàlú ló jẹ wá lógún, òun náà ni wọ́n bá lọ títí ọ̀sẹ̀ tó bọ̀ tí wọ́n bá ń pàdé lẹ́nìí. Èmi ni mo wà ní orí ìkàlẹ̀ lójú mọ́hùnmáwòrán yín. Ẹ máa bá mi bọ̀ kẹ́ máa jẹ̀gbádùn ètò náà ní wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Ẹ jẹ́ ká rí lágbára. Tó ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ bá egun aláré lórílẹ̀‐èdè Nàìjíríà tọrọ fọ́n kálẹ̀ lọ́rọ̀ àwàjẹbánu. Ibi tá a fẹ́ gbà wọlé ni ọ̀rọ̀ ti ọmọléèwé yunifásitì kan ní ìlú Russia tó jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó, ìyẹn Yàyà. Ó ló ṣe ó ṣeé ṣe báyìí kí wọ́n jù kán gbé kúrò níléèwé náà, kí wọ́n kán fagilé ẹ̀kọ́ ètò ìgbẹ̀kọ́ tó ń ṣe ní iléèwé náà ní ìlú Russia. Kí ni tí ó ṣe? Ọmọ yìí ó ṣe o, kò ṣe láburú o, ṣùgbọ́n wàhálà tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ tó ti lọ, ìpínlẹ̀ tó rán lọ léèwé ẹ̀kọ́ ọ̀fẹ́, ìyẹn ó fi scholarship lọ ka kàwé ní Russia ní, ìyẹn ìpínlẹ̀ Sokoto, ni ó ti di pé owó tó yẹ kán máa san fún ìgbẹ̀kọ́ ẹ̀ lọ́hùn wọn ò san. Àwọn wá pè lọ́tún pè lọ́sì, ẹni tó jẹ́ ààrẹ àwọn akẹ́kọ̀ọ́ lọ́hùn náà, ìyẹn Mohammed, ìyẹn gan gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀ pé kí wọ́n kàn sí gómìnà láti rí i pé wọ́n ṣe nǹkan tí ó tọ́ nípa ọ̀rọ̀ ọmọkùnrin. Ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣe etí ọ̀gbọ́n ni ó dàbí pé ó ń bọ́ sí, ó dàbí àwọn kan dàbí alàgàtà láàrin gómìnà àti ó tẹ̀jọ́ ó fẹ́ tá alágàrí pàápàá ọmọ tó ń kẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ tó ti ń kẹ́kọ̀ọ́, kọmíṣánná àtẹni tó wà ní tó jẹ́ gẹ́gẹ́ bí chairman scholarship board, ó di mélòó kó tó wá kan ọmọ ẹ̀. Gbogbo nǹkan tó lè rí gómìnà bá sọ̀rọ̀, ó dìgbà tá a bá rí kọmíṣánná bá sọ̀rọ̀. Kọmíṣánná yìí sọ pé gómìnà wà ní ìlú Àbújá lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀, pọ́rọ̀ òṣèlú ló wà níta báyìí. Wọ́n sì jẹ́ bí ó dàbí ọ̀kan tó yẹ pọ́n lẹ́nu lọ́rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, wọn ráyè bá bàbá sọ̀rọ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yà ara ilé, ṣé tá bá fẹ́ lọ sẹ́dọ̀ yẹ ká bẹ̀dẹ̀ jẹ́ ni? Àwọn tí gómìnà ń ṣèjọba lé lórí, ọmọ yìí akẹ́kọ̀ọ́, wọ́n ní pé brilliant student ní ìlú Amẹ́ríkà, ní ìlú Russia. Ìṣẹ́jú mélòó máa gbà wọ́n láti kàn sí gómìnà ní ìpínlẹ̀ kí ìpínlẹ̀ tó bá wà? Ìbá ti jẹ́ pé ó tẹ̀lé ààrẹ gan lọ òkè òkun ni kọ́kàn sí pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Irọ́ o, tí ò bá ti ní ṣe pẹ̀lú tó kan títí wọn, Kò sí nǹkan tó kàn wọ́n, torí pé wọ́n fi kinní ìfalẹ̀, wọ́n fi ń wọ́lẹ̀. Ó ṣeé ṣe kí ọmọkùnrin kó pàdánù àǹfààní ẹ̀kọ́ tó ń kọ́. Ọmọ ìpínlẹ̀ Sokoto ni. Ó lọ kàwé ní Russia nípa ìmọ̀ ìṣègùn tó lédè òyìnbó tòyìnbó ló ti ń kàwé, ló ti ń kẹ́kọ̀ọ́. Àwọn tó yẹ kó máa sanwó ìkẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe náà ń fowó ṣararin dín. Ní báyìí o, àwọn akẹ́kọ̀ọ́ ló kàn wọ́n ti kàn sí àjọ ICPC àti EFCC kan tanná wòdì Labaran. Òun ni ẹni tí ó wà ní ìdí ọ̀rọ̀ láti máa fi owó ṣọwọ́ sí òkè òkun fọmọ yìí, pé kán dákun tó náà kán bá taná wò díẹ̀, bóyá náà wà lára àwọn tí owó tó yẹ kí ará kan fi ṣe ọmọ ìlú lóore, òun náà ti wà lára àwọn tó ń kówó iná. Bí bẹ́ẹ̀ kọ́, kò yẹ kí owó ọmọléèwé, ọwọ́ akẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ gbélẹ̀, kó di pé nǹkan tí wọ́n máa fà tí àwọn orílẹ̀-èdè ọ̀hún, ilé ẹ̀kọ́ lọ́hùn, wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mu bíi pé ẹni tí bóyá oníjìbìtì àbí kí la fẹ́ pé é pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ló ń lò, ó ti fojú ba ilé ẹjọ́ lọ́hùn. Tí wọ́n bá fi lè dá dúró lẹ́nu gbẹ̀kọ́ ẹ̀, àwọn orílẹ̀-èdè Russia kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeé ṣe kí wọ́n kọ́ dá dúró, bóyá máa fìyà jẹ ni o, bóyá máa jù sọ́gbà ẹ̀wọ̀n ni o, tàbí tí wọ́n bá tó wá ṣe yẹn, wọ́n tún lè jù padà sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wá fòfin dè é, kò ní ẹ̀tọ́ láti wọ ìlú náà mọ́. Àwọn ìjìyà tí wọ́n ló ṣeé ṣe kí ọmọkùnrin kó là kọjá lélẹ̀. Ẹ dákun nítorí Ọlọ́run, tó bá yá ẹni pé èèyàn kan pokùnso àbógbé nǹkan jẹ, ẹni tí ò bá ní ọkàn akin tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, ṣé ẹ rò pé kò ní ṣe nǹkan tí ò tọ́ ni? Ẹ jẹ́ ká bá a kàn sí gómìnà wa Tambuwal, ibikíbi tó wù kán lè wà, kán rí i pé iṣẹ́ ìlú làwọn ń ṣe. Ohunkóhun tó wù kán máa ṣe báyìí kò tó títí ọmọ tí ó ṣeé ṣe kó pàdánù ìgbẹ̀kọ́ ọ̀fẹ́ èyí tó ń gbà ní ilẹ̀ Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́, Russia lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé, ẹ̀yin náà ní pé lẹ sọ yí pé ẹ ní àwọn oníṣègùn òyìnbó tó pọ̀ tó ní ìpínlẹ̀ Sokoto, èyí tó tún wá lọ ìlú Russia láti lọ gbẹ̀kọ́, òun lẹ tún ń ṣe báyìí fún. Owó tó yẹ kẹ́ fi ránṣẹ́, ẹ̀ tún kó sápò àbẹ̀kó náà. Ó dá lábala tìyẹn, àní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ ní ti àwọn ọ̀rọ̀ àhesọ lórí ọ̀rọ̀ monkeypox. Monkeypox, ọ̀rọ̀ àhesọ ni o, torí pé àwọn àjọ Nigeria Center for Disease Control wọ́n ti jáde, wọ́n sọ, wọ́n sojú abẹ́ǹkò wípé ọ̀rọ̀ tí àwọn orílẹ̀-èdè kan ń sọ, ọ̀rọ̀ kòbákùgbé tán fẹ́ fi kọ́ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ monkeypox, wípé kò sọ́nà ń bẹ̀, irọ́ ni, òfúùtù fẹ́ tẹ̀ ni. Kí nìkan tí wọ́n sọ? Wọ́n ní orílẹ̀-èdè Amẹ́ríkà ó dá ibi ìyẹ̀wò tí òyìnbó sílẹ̀ bíi mẹ́rin sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń kó àwọn fáírọ́ọ̀sì ti monkeypox tí wọ́n ti ń tọ́jú ẹ̀, táwa dà sí ilẹ̀ Europe lọ́hùn. Tẹ́ bá gbàgbé, àti sọ lórí ètò yìí náà, lára nǹkan tó fìdí ẹ̀ múlẹ̀ fún wa táwa ò mọ̀ bóyá tòótọ́ ni àbó irọ́ ni, ó ní pé monkeypox, monkey virus yìí pé ó pọ̀ ní ìlà oòrùn Áfíríkà àti àárín gbùngbùn Áfíríkà, ìyẹn West and Central Africa. Ibẹ̀ ni monkeypox pé ó pọ̀ sí jù, ipe ibẹ̀ náà sì ti ní àrùn yìí. Àwọn òwò àmọ́ bó ṣe tàtàpò dé ilẹ̀ Europe, torí pé ó wá bẹ̀rẹ̀ sí yọ wọ́n lẹ́nu ńbẹ̀. Wọ́n wá ní pé Amẹ́ríkà tó kọ́ laboratory sí Nàìjíríà, ibẹ̀ ni wọ́n ti ń tọ́ àwọn kìnnì tó ń fún wọn lóúnjẹ. Ní báyìí o, àwọn àjọ tó ń rí sí àrùn ní orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun ẹ̀ kó má tàn kálẹ̀, kó má wáyé, kó dẹ̀ mọ́ tó bá dẹ̀ wá wáyé kó má tàn kálẹ̀, ìyẹn ni Nigeria Center for Disease Control. Wọ́n ní irọ́ pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà a kì í ṣe ibi tí wọ́n à ní laboratory tán ti ń tọ́jú àrùn kòkòrò monkeypox o. Ká má tẹ̀sán pa tó fẹ́ gbé lọ sí òkè òkun. Àwọn ẹlòmíà kan sùn, wọ́n kàn jí báyìí, wọ́n kàn wo irọ́ yẹn lẹ́sẹ̀. Ẹ̀ tí ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ́ orílẹ̀ Nàìjíríà jẹ́ pé a fẹ́ràn ara wa bí nǹkan míì, àwọn fẹ́ pàtẹ fún láti máa lọ òkè òkun. Àwọn àti jówó kó Nàìjíríà, òkè òkun náà ń sá lọ lẹ́wọ́n ní kan máa tún ṣe àrùn kan bí kan máa kó lọ òkè òkun, táwọn kan wá gbé ó hàn kówó lọ mọ́ àrùn tó máa kó lọ sókè òkun. Ẹ dákun, jáde lágbára jàre. Nǹkan tí wọ́n ní fún wa ń bẹ̀, ká lọ gbọ́. Ẹ má gbé kúrò ń bẹ̀ o, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Àgbájọpọ̀ ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Lagos State Domestic Sexual Violence Agency, wọ́n ti jọ parapọ̀ pẹ̀lú Lagos State Waterways Authority láti rí i pé àwọn polongo, àwọn dẹ̀ ṣe ìlàlọ́yẹ̀ fún gbogbo àwọn tó ń gbé ní agbègbè riverine, ní agbègbè riverine, pé kí wọ́n rí i dájú pé wọ́n kíyèsára, wọ́n sì ní àmójútó tó péye, kán sì dẹ́kun ìwà ìpáǹle, domestic violence nínú ilé àti ìfipábánilòpọ̀. Wọ́n ti jáde báyìí láti ṣe ìpolongo àti ìlàlọ́yẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Lagos State Waterways. Tó fi ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lùgbàdì kínní, wọ́n máa ń rìn, wọ́n lo ọkọ̀ ojú fẹ́rí òní wọ́n ń lò jù, wọ́n gbé ní agbègbè ibẹ̀, lọ́ fi di pé ó yẹ káwọn gbé ìpolongo yìí lọ sí agbègbè náà. Ohun tó wá yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé wọ́n gbé lọ sí ibo náà, àdúgbò wa yìí, ibo náà tiẹ̀ pé náà, wọ́n gbé lọ sí Fálọmọ. Ẹ dákun, Fálọmọ, Fálọmọ náà wà lára àwọn agbègbè náà ni wọ́n sí bẹ́ẹ̀. Ìgbọ́n èmi ò bá rò, èmi bá pe àwọn Ajégúnlẹ̀, Márọ̀kọ́, ayé yín, Kirikiri, ẹ tó wá sáwọn Agége, àwọn red line, bó ti jẹ́ pé kò fi bẹ́ẹ̀ sí omi ní agbègbè kìnnàbà. Ẹ lọ síbi ọ̀nà Ìkòròdú, ẹ lọ sáwọn agbègbè, ẹ kẹ́ jẹ́ kí ìpolongo kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, kẹ́tọ́ wá di pé ẹ wá bọ́ sí àwọn agbègbè tó jẹ́ pé ẹ kàn ń wò pé riverine area nìkan ní gbogbo àyè pọ̀ sí o. Láàárín ìlú gan, àwọn tó kàwé gan tán ní fọ̀ntán lè kanná, wọ́n pọ̀ ní iṣẹ́ láabi bí nǹkan míì, ká ná ìyàwó bí ẹni máa kú, ká dúnkokò mọ́ ìyàwó pé wò wọ́n kán kẹ́ mo ti ń sẹ́ ọkọ kẹrẹ̀ jáde bí ẹ̀mẹ̀tẹ̀ ẹ̀mẹrin. Aráalé, neighbors ní compound wọn, àwọn neighbors ní compound wọn bọ́ nọ́mbà ìyàwó bẹ̀bẹ̀ pé, "Ah, ah, ẹ dákun torí Ọlọ́run, tí ò bá tiẹ̀ bímọ fún yín, ẹ ìbá tiẹ̀ yàtọ̀, àtẹni tó bímọ fún ni àtẹni tí ò bímọ fún yàn, ṣé wàá yẹ kí ọkọ àti ìyàwó kọ́ máa jáde bí kọ́kọ́ máa dẹrù ìyàwó síta, wípé máa tiẹ̀ sọ́dọ̀ àwọn òbí ẹni?" Ó wá sóbìnrin di kí náà ṣe ń pè é, ẹni tó lọ jà, tó bá ti lọ ra, ó lọ ra electronics kan, ó wá sóbìnrin di warranty. Ẹ pé tẹ́ bá ra nǹkan wá ní after one year, ẹ lè dá padà, àbí tí ó bá ní, tó bá ti ní kọ́lọ́kọ́lọ́ kan, ẹ dá padà. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣìyàwó ẹ̀dá bẹ́ẹ̀. Yàtọ̀ sí àwọn ọmọ gan pé kí wọ́n máa nara wọn ṣeré inú ilé. Ọlọ́run á bá wa ṣe é ní ọ̀nà tó tọ́ àti tó yẹ. A dẹ̀ kí àwọn tí wọ́n gbé ìgbésẹ̀ yìí náà pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé, Ọlọ́run á kú bá wa ṣe. Látọ̀dọ̀ Mrs. Títílọlá Adéníyì tí wọ́n jẹ́ adarí àwọn àjọ yẹn náà darapọ̀ náà lọ káàkiri. Ara nǹkan tó fi ń ṣèlanilọ́yẹ̀ náà ni flyer, ìwé pélébé pélébé tó ń pín fáwọn èèyàn. Wọ́n wá tún ṣèlérí pé wọ́n máa lẹ àwọn ìtọ́ka káàkiri agbègbè, posters, àwọn àlẹ́ káàkiri àwọn agbègbè káwọn yìí lè mọ̀ pé ìwà páǹle, ìfipábánilòpọ̀, ìpáǹle nínú ilé kì í ṣe ìwà tó tọ́ sí ọmọlúàbí àti ní àwùjọ. Ìpè tí irú ẹ̀ bá ń wáyé ní gbogbo ìgbà, ìpè irú agbègbè bẹ́ẹ̀, irú àdúgbò bẹ́ẹ̀, irú ìlú bẹ́ẹ̀ kò ní ní okun àti agbára láti jà fún ẹrọ̀ ajé wọn kó lè gbé pọn. Àwa náà darapọ̀ mọ́ wọn lórí ètò lénìí tó gẹ́gẹ́ bí obìnrin, ọ̀pọ̀lọpọ̀ tí obìnrin fojú wì kì í ṣe nǹkan tó kéré rárá nípa àwọn ìwà ìpáǹle yìí àti pàápàá ìfipábánilòpọ̀. Wọ́n fipá bọ́kùnrin náà lò pọ̀, ṣùgbọ́n wọ́pọ̀ láàrin obìnrin. Ọkùnrin tó bá fi ipá bá lò pọ̀, ta ló fẹ́ mọ̀ lára tí ò bá sọ, tí ò bá sọ̀rọ̀ jáde, ta ló fẹ́ mọ̀? Ṣùgbọ́n obìnrin, ẹ̀ẹ̀kan náà ni wọ́n ń jà, tán bá ti jà báyìí, ó parí. Àwọn tó máa tún fi ṣe yẹ̀yẹ́ òdà náà. Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Àwọn tí wọ́n ń gbégbèsè náà, Ọlọ́run á fún wọn lókun àtagbára sí. Àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀ náà, tí wọ́n ń polongo fún tán là lọ́yẹ̀, Ọlọ́run jẹ́ kán gbé ìgbésẹ̀ tí ó tọ́ àti tí ó yẹ. Wọ́n ní bí nǹkan bá ṣe ń lọ, bí ẹni tó bá ti sọ òkò báyìí, a máa fojú tọ́ bí tí òkò yẹn ń lọ. Irú òkò wo la sọ pé ká fojú tọ̀? Afẹ́sáré dé ìpínlẹ̀ Anambra. Tẹ́ ẹ bá gbàgbé àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ kò tọ́ kò yẹ nípa ká pààyàn ní ọ̀nà tó jẹ́ pé ẹ máa wò pé ṣé èèyàn lẹni tó pa ẹni yìí náà ṣá, ṣẹ́jẹ̀ wà lọ́rùn ẹ̀, ṣé òun náà ní nǹkan kan lára gẹ́gẹ́ bí èèyàn, ṣó ní òyìn ní ọkàn bóyì ní ẹ̀mí?
Tí Okechukwu tí wọ́n kọ́ yìnbọn tó ń jí gbé, wọ́n kọ́ jí gbé. Nígbà tó ń jí gbé, wọ́n pa á. Nígbà tá a gbọ́ pọ́n pa wọ́n pa kẹ̀ kíní kankankan náà bá tún lọ gbé orí ẹ̀ sóríta pé kì í ṣe pé àwọn kò pa lásán, àwọn dídè pa tán ni, àwọn pa débi pé eégún ò lè ṣẹ́ mọ́. Nígbà tó di inú ọjọ́ 26 oṣù karùn-ún ọdún, a gbọ́ pé ìṣẹ̀lẹ̀ láabi kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra náà. Kí ló ṣẹlẹ̀? Arábìnrin tí wọ́n pa pẹ̀lú ọmọ ẹ̀ láì jẹ́ pé ó ń jà kan àbí ó bọ́ síta àbí wọ́n ní èdè àìyedè, akàndédé gbọ́ pé arábìnrin, àwọn ọlọ́pàá wa bẹ̀rẹ̀ sí ní tẹ́ bá gbàgbé Buhari náà gbọ́dọ̀ wá ní báyìí jáde o, àwọn arẹwà náà ní àkíní kankankan. Àwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìpínlẹ̀ Anambra, ọwọ́ ti wá tẹ ìkan lára àwọn tí wọ́n pa arábìnrin. Àwọn kan ní tẹ́ bá fa gbùrùgbùrù àfagbó, ìkan lára wọn ló wá dárúkọ, ló wá ṣokùnfà, ló ṣe atọ́nà bí wọ́n ṣe mú ẹni tí ó pa láì afurasí ni, àwọn suspected ni, ó dáná ẹni tó pa ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin ìpínlẹ̀ Anambra. Wọ́n ti wá mú báyìí. Ọ̀nà wọn náà gbà láti fi mú wọn ní gẹ́gẹ́ bí ìròyìn tí ó wà ní ibi tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ọ̀nà tí ó dára jù tí èèyàn gbà fi lo ẹ̀rọ ayélujára ipò òní arákùnrin tí wọ́n pa yìí, ìyẹn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n pa, wọ́n mú síìmù ẹ̀rọ alágbèéká ẹ̀, ẹni tó lára ẹni tó pa yìí ó fi ń pè wọ́n ṣe ráàyè forí pé ó wà lára wọ gan-an ni. Báwo ni síìmù ọkùnrin ló ṣe dé ọwọ́ ẹ̀? Ohun tó wá yani lẹ́nu jù bẹ́ẹ̀ ni pé ó jẹ́ arákùnrin arábìnrin wa kan tí wọ́n tó ó wà ní, ó jẹ́ adarí ẹ̀sìn kan, kì í ṣe ilé ìjọsìn ti bóyá Christian àbí Muslim, òun ni arákùnrin jẹ́. Ìdílé lè tó fi jẹ́ pé tá a bá ń ṣe nǹkan láyé yìí, ẹ jẹ́ ká máa rántí pé Ọlọ́run bá wà lókè. A ní pé ẹni tó ta fà sókè tó yí dó borí, bọ́ba yìí ò rí ẹ̀tọ́ ń wù ẹ̀. Ṣùgbọ́n nípa ti ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì wa, ẹ̀rọ alágbèéká ẹ̀, Ọlọ́run bá ti ṣí gbogbo wa lójú pé bóun ṣe ń wò ó, mo tún máa tàn mọ́lẹ̀ sí fẹ̀yìn ara ilé náà kẹ́ mọ ibi tí ẹ máa tọpinpin ẹ̀ sí. Nípasẹ̀ síìmù arákùnrin tí wọ́n ṣekú pa, tí ẹni tí ó ṣekú pa yìí, lára àwọn tó ṣekú pa, àmọ́ bóyá òun gangan ló gé lórí, bóyá òun gangan ló jí gbé, bóyá òun gangan ló yìnbọn fún, àmọ́ ṣùgbọ́n wà lára àwọn tí ó ṣekú pa Okechukwu yìí, síìmù ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Nípasẹ̀ síìmù ọkùnrin ni wọ́n fi mú ọ̀daràn tó ṣiṣẹ́ láabi yìí. Tó Ọlọ́run ọba Elédùmarè á bá a tún pẹ̀tù sí àwọn ẹbí Okechukwu nínú arọ̀ wọn náà wàásù fún wọn. Gbogbo ìpínlẹ̀ Anambra pátápátá, ẹ̀kú ara fẹ́ra kù. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin ìpínlẹ̀ Anambra, ẹ̀kú ara fẹ́ra kù. Ó dẹ̀ wípé ọmọkùnrin gangan orí ẹ̀ lè bí bẹ́ẹ̀ kọ́ ni láàrin ìṣẹ́jú mi, láàrin ọdún ọjọ́ mélòó láti wá rí báyìí. Gbogbo àwọn mìíràn bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ kú wọn ti gbà báyìí lọ, Ọlọ́run àbáyé tẹ̀ bá wa tú àṣírí àwọn tí wọ́n wà nídìí iṣẹ́ láabi yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè lórí abala ilé àní sọ jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá fẹ́ kà á lákàgbádùn lákàyé ẹ̀ tó rán ní pé káyé iṣẹ́ tó tónu jù, tá a bá sọ gbogbo ẹ̀ fún gan tán, ẹ̀ ní tiẹ̀ tara láti sọ pé ẹ fẹ́ lọ ra ìwé ìròyìn. Ẹ̀yin tẹ́ ní ká polówó ọjà, tẹ́ ti gbé polówó ọjà wa, ó dá mi lójú pé ẹ̀sìn gbé polówó ọjà bọ̀ lórí ètò wa nílé iṣẹ́ wa níbí. Ẹ lọ kà lákàgbádùn láwọn ìwé ìròyìn wa káàkiri àti ti ẹ̀rọ alátagbà ni, ìbáṣe jẹ́ ti pépà èyí tí wọ́n ń tà, ẹ̀ kà lákàgbádùn bẹ́ẹ̀. Àníri jù báyìí lábala ilé ẹ mú fẹ́ délé agbára tí n bá máa padà dé, èmi pẹ̀lú àlejò mi, wọ́n ní ó débẹ̀ ó dẹ́rọ̀. Bẹ́ẹ̀ ni a fẹ́ sopọ̀ mọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ń ta fẹ́ gbéyẹ̀wò lénìí, a máa sopọ̀ pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ láàrin àríwá àti ìlà oòrùn, ìyẹn north and the east. Wọ́n ti ń takùrọ̀sọ síra wọn báyìí, wọ́n ti ń gbà báyìí, wọ́n ti ń gbà báyìí. Àwa tá a wà ní west, ìwọ̀ oòrùn, àwa ń wò báyìí, àwò náà a fẹ́ bá wọn pẹ̀tù sí ni. Ọlọ́run ọba ló dẹ̀ máa bá a pẹ̀tù sí orílẹ̀-èdè Nàìjíríà. Àti pín wa máa le díẹ̀ o, nítorí àdàbí ọmọ ìyá mẹ́ta ni, èèyàn mẹ́ta sì rèé, kò lè dùn méjì méjì, kò ṣeé ṣe.
Tá a bá ti ń sopọ̀ mọ́ East, tó bá tàn pẹ̀lú North, àtúnṣe mọ́ra wọn, North àti East àtúnṣe mọ́, ṣáà ń lẹ́pọ̀ lẹ́pọ̀ lẹ́pọ̀. Ẹ jáde agbára tá a bá padà dé pẹ̀lú David Odero, àjọ máa kọ́ wọ́rin wọ̀nà ilé. Ẹ kú kàlẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ má gbé kúrò ńbẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ mọ̀ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí lọ́dẹ o. Ká tó lọ sílé agbára, mo ní tí wọ́n máa padà dé èmi pẹ̀lú àáfàá tọ́mọ̀ nípa ọ̀rọ̀ Alukuran, tọ́mọ̀ nípa bí nǹkan ṣe ń lọ nígboro, òní máa gbé wá sórí ètò. Ọ̀làjọ́ máa fẹsẹ̀ wọlé, ọ̀làjọ́ máa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀. Ọ̀rọ̀ wo la fẹ́ pẹ̀kẹ́ lù lónìí? Nípa ti kí ni rògbòdìyàn yẹn, crisis tó ń ṣẹlẹ̀ láàárín Arẹwà àti kí ni àwọn ẹ̀yà Ìgbò, pàápàá jùlọ ní tó yẹ pé àwọn IPOB náà ti wá hàn dé báyìí nípa pípa ènìyàn, wọn tẹ̀ wá dé nìkan kan sí. Ṣùgbọ́n ní báyìí wa wá fẹ́ wò ó, kì í ṣòní kì í ṣàná tíṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ káàkiri. Nígbà tá a kọ́kọ́ máa mọ̀, àwọn òkè ọya tó bá ti dá wàhálà alẹ́ báyìí bíbà ṣe náà bẹ̀rẹ̀ sí ń pa àwọn Ìgbò lọ, àwọn ẹ̀yà Ìgbò. Nígbà tó wá ti wá di pé eégún ti wá fẹ́ pàdé ọ̀rẹ́ dà báyìí, àbí bẹ́ẹ̀ lẹ ṣe rò sí? Báwọn ṣe sọ ni o, èmi kò mú sọ bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ lẹ́ náà ṣe rò sí pé eégún pàdé ọdẹ ọ̀rẹ́ dà? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wá wò ó báyìí pẹ̀lú ọ̀rọ̀ tó jáde láti ẹnu àwọn adarí àwọn Arẹwà, ìyẹn tó jẹ́ pé òun ni olórí wọn ní South East and South West, South South, tó nǹkan tó tẹnu ẹ̀ jáde nínú ìròyìn tó jáde lọ́sẹ̀ yìí wípé kí ààrẹ wa Muhammadu Buhari kó dẹ́kun ìlérí pé ààrẹ dájú pé àwọn tó ń ṣiṣẹ́ yìí a máa mú wọn, káwọn ẹ̀ṣọ́ ológun kan dẹ́kun pé a wà lójú iṣẹ́ àyè ń ṣèwádìí, pé kán gbé ìgbésẹ̀. Àwa fẹ́ wò ó báyìí, ọ̀rọ̀ à ń panilé ní panilọ́la ní ìlà oòrùn, kí la fẹ́ pè? Ṣé ọ̀rọ̀ ẹ̀sìn ni, àbí tó ṣèlú, àbí tẹlẹ́yàmẹ̀yà? Ó dáa náà, ẹ má jẹ́ kí n bòpò lọ lé olóró. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lé àwọn aṣíwájú, àwọn bàbá wa tí wọ́n lè tan ìmọ́lẹ̀ sí ju bí àwa ṣe mọ̀ lọ lórí ètò Ká Sálàyé. Àwọn náà ni Imam Abdulhakeem ó débẹ̀ ó dẹ̀rọ̀. Ẹ bá ń kára lé pé wọ́n káàsán bàbá.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Ọlọ́run tí ó ṣẹ́ wa kù di àsìkò tá a wà yìí, àtèmi àti olóòtú mi àti gbogbo ẹ̀yin aráalé, mo kí n pé salamu alaikum wa rahmatulahi wa barakatu. Àlàáfíà Ọlọ́run kó máa jẹ́ tiwa, kó máa jẹ́ tẹ̀yin náà, kó máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Yes ma.
Ẹ ṣé púpọ̀, ẹ kú pé a pè yín tẹ̀tí ẹ̀ jẹ́ wa. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàárín Arẹwà àti ẹ̀yà Ìgbò kì í ṣe ní kì í ṣàná ló ti ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ṣé a fẹ́ pè ní ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni, àbí tẹ̀sìn, àbí tó ṣèlú? Ibo ló ti bẹ̀rẹ̀ gan-an? Ẹ̀yin gẹ́gẹ́ bí ulama ní, àbí kí ló ń pè yín?
Alẹ́ ulama, a dúpẹ́ fún Ọlọ́run. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé Ọlọ́run tó dá wa lóríṣiríṣi, tó dá wa ní ẹlẹ́yàmẹ̀yà, ó mọ̀ kó tó dá wa bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ní ó sọ náà Quran, ó lé òun lòun dá yín, ẹ̀yin ọmọ Ádámọ̀, òun dá yín lóníranran, ṣùgbọ́n ẹni tí ó jọjú lọ́dọ̀ wọn Ọlọ́run jù, òun lẹ́ni tó bá bẹ̀rù òun Ọlọ́run. Kí la fẹ́ fi bẹ̀rù Ọlọ́run? Òun ni wípé ká respect ara wa,
Ká bọ̀wọ̀ fúnra wa.
Ká bọ̀wọ̀ fúnra wa, kí ẹlẹ́yà kan kó bọ̀wọ̀ fún ẹlẹ́yà kejì, kí ẹlẹ́sìn kan kó bọ̀wọ̀ fún ẹlẹ́sìn kejì, nítorí pé Ọlọ́run tó sọ ń bòmí náà, ó ní tó bá jẹ́ pé ó bá wù ú ni kí wo yín kẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn kan, òun á ní kẹ́ ẹ máa ṣẹ̀sìn kan. Tó bá dẹ̀ wù ú kóun jẹ́ kí wo yín kẹ́ ẹ jẹ́ elédè kan, òun á ní ẹ máa sọ èdè kan. Ṣùgbọ́n òun mọ ìdí tóun fi sọ wípé kẹ́ ẹ máa ṣe ẹ̀sìn lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́ ẹ máa sọ èdè ọ̀tọ̀ọ̀tọ̀, kí ẹ máa hu ìwà ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo nǹkan wa ló yàtọ̀ síra wọn.
Tá bá wá sọ wípé nítorí pé eléyìí kò kí ń ṣe ẹlẹ́sìn mi, àfi kí n pa, eléyìí kò kí ń ṣe elédè mi, àfi kí n bàjà, eléyìí kò kí ń ṣe ẹni tó ń hùwà bí tèmi, àfi ká máa ṣe wàhálà, ayé ò ní gún, ayé ò ní tò bọ́lọ́run ṣe fẹ́ kó tò. Nítorí fẹ́ ká mọ̀ ní wípé ọ̀rọ̀ ẹ̀sìn kò fa wàhálà. Tó bá yẹ pa sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹ̀sìn ò fa wàhálà, nítorí pé ẹni yìí kò ṣe ẹ̀sìn mi, Ọlọ́run ò ní ká bàjà, Ọlọ́run ò ní ká pa. Tó bá ṣe pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kò fàjà. Nínú ẹ̀yà tèmi, ń tá a gbà ipe kéèyàn ṣe, nínú ẹ̀yà míì wọ́n lè má gbà bẹ́ẹ̀. Nínú ẹ̀yà tèmi, ń tá a gbà kéèyàn sọ lọ́rọ̀, nínú ẹ̀yà míì wọ́n lè má gbà bẹ́ẹ̀. Tá a bá tètè wá rí bẹ́ẹ̀ wípé ẹ̀sìn mi o kò jọ tẹ́ni yìí, àfi ká ṣe kí ni, ká bọ̀wọ̀ fún ẹ̀sìn ẹnì kejì. Tá a bá ti wá rí wípé ìwà mi o kò jọ tẹ́ni yìí, àfi ká ṣe kí ni, ká bọ̀wọ̀ fún ìwà ẹnì kejì. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tá a bá ń ṣe láàrin ara wa. Ìyẹn ló máa jẹ́ kémi ò sọ wípé n tó ń ṣẹlẹ̀ yìí, àkọ́kọ́, kò kì í ṣe torí ẹ̀sìn. Ká para wa nítorí ẹ̀sìn, ẹ̀sìn ojú ẹ̀ fún wa bẹ́ẹ̀. Ká bára wa jà nítorí pé ẹnìkan ò ṣẹ̀sìn mi, ẹ̀sìn ojú ẹ̀ fún wa bẹ́ẹ̀. Àbí ká wò ó pé nítorí pé ẹni yìí kò ń ṣe elédè mi, ẹni yìí kò ń ṣe àjọ láti ibìkan náà, ká wá dàrú. Èyí tí mo lè sọ pé ó fà á, òun náà ni wípé bóyá nítorí ìṣèjọba, bóyá nítorí pé àwa ló yẹ kó tọ́ sí, ẹ̀yin kọ́ ló yẹ kó tọ́ sí, èyí tẹ́ pè ní Òṣèlú.
Ìyẹn ṣe òṣèlú.
Ó lè jẹ́ nítorí òṣèlú, ṣùgbọ́n tá ká sọ pé nítorí ẹ̀sìn ni, kò kí ń ṣe nítorí ẹ̀sìn, torí ẹ̀sìn kò júwe fún wa wípé téèyàn ò bá ti ṣe ẹ̀sìn wa, dandan ni kí a bàjá.
Ká mú balẹ̀.
Ká mú balẹ̀.
Ṣùgbọ́n ní báyìí o, gẹ́gẹ́ bí ibi tí ẹ̀ka kọ́kọ́ tún tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tẹ̀sìn yẹn síwájú sí i, ká tó wá lọ́pọ̀ mọ́ ti bóyá òṣèlú ní àbí kì í ṣòṣèlú, orí ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Deborah ní Sokoto, ó wáyé, ó ti wáyé, ó ti lọ, ṣùgbọ́n ojú àpá ẹ̀ ṣì wà ń bẹ̀ fún bóyá àwọn òbí ẹ̀, fáwọn òbí ẹ̀ àti fáwọn ẹlẹ́sìn tó ṣì wà lọ́kàn àwọn èèyàn. Ní kò tún pẹ́ kò pẹ́ náà, wọ́n tún mú Fatima balẹ̀. Wọ́n tẹ̀ sọ pé Fatima gan wà nínú oyún, wọ́n pa á pẹ̀lú oyún pẹ̀lú àwọn ọmọ ẹ̀bí mẹ́rin. Eléyìí tó mú kí àwọn ilẹ̀ àyàn aṣáájú adarí ẹ̀sìn ti Arẹwà lọ́hùn wọ́n bá dìde pé àwọn náà táwọn bá tètè wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, àwọn á mú àwọn náà lè gbé ìgbésẹ̀, àwọn ìgbésẹ̀ táwọn lè gbé, ìgbésẹ̀ táwọn gbé táwọn sọ wọn ni pé bóyá náà máa bẹ̀rẹ̀ sí ń pa àwọn ẹ̀yà Ìgbò tó wà lọ́hùn. Ẹ jẹ́ a lè tàn mọ́lẹ̀ díẹ̀ sí lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ti fẹ́ fi nǹkan méjì dì mú báyìí. Ẹ̀dì ẹ̀dá mi lóògùn náà máa fọ́ lẹ́yìn. Àwọn wọ́n ní àwọn IPOB, wọn ní Ìgbò, wọn ní Ìgbò, wọn láwọn IPOB ẹgbẹ́ kan pé ó pa Fatima nítorí kíni, bóyá nítorí nǹkan ní pé tìtorí Deborah ni. Nǹkan tó sọ pé wọn ò polongo ẹ̀ dáadáa, ó yẹ kí wọ́n wádìí ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ a lè sọ yí pé àwọn aṣáájú Arẹwà tó yẹ pé pàápàá bàbá àṣàlẹ̀ wọn ní East àti South, ǹjẹ́ a lè sọ pé nǹkan tó sọ tó náà bẹ̀rẹ̀ sí ní dún kòkò pé táwọn bá ṣe báyìí báyìí, àwọn náà mọ nǹkan táwọn lè ṣe? Kí lójú wò yín tẹ́ fìrì tó dá darí ẹ̀sìn ni bàbá yìí náà máa fẹ́ jẹ́ láàrin wọn bẹ́ẹ̀?
Àkọ́kọ́ ni pé mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bá ẹbí Deborah, mo fẹ́ fi bá wọn kẹ́dùn wípé ìdùnnú tọ́lọ́run máa ń ṣe fún yàn tó fi ń gbàgbé ìbànújẹ́, Ọlọ́run á bá wa ṣe fún wọn.
Àmín.
Ọ̀rọ̀ Deborah tó ṣẹlẹ̀ yìí, ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn adarí ẹ̀sìn Islam ni wọ́n ti bẹnu àtẹ́lù wípé eléyìí ò ń ṣe ẹ̀sìn Islam. Wọ́n ní Deborah ó bú ànábì. Ànábì ta ní Deborah bú yìí, lójú ànábì fún ara ẹ̀ nígbà tó wà láyé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bú, kò dẹ̀ torí ẹ̀ kó lọ sọ pé ẹ bá mi pa ẹnìkan. Eléyìí ń tọ́ka sí fún wa wípé ẹ̀sìn Islam kọ́ ló ní ká pààyàn nítorí pé wọ́n bú ànábì. Tá bá wò pé ok, wọ́n bú ànábì, Ẹni tó bú ànábì, àfi ká pa á. Kò kí ń ṣe irú ìdájọ́ látọwọ́ ara ẹni báyìí là fi ṣe ìdájọ́ irú ẹni bẹ́ẹ̀. Gbogbo ohun téèyàn bá ṣe láyé, gbogbo nǹkan téèyàn bá ṣe nílé ayé yìí tó bá ti kọjá àlà, tó ti wọnú òfin, àkọ́kọ́ ni wípé àfarú ẹni bẹ́ẹ̀, àfà lọ́lọ́pàá lọ́wọ́. Lẹ́lẹ́kejì, tá a bá fà lọ́lọ́pàá lọ́wọ́, ọlọ́pàá náà kò gbọ́dọ̀ lo 24 hours pẹ̀lú ẹ̀, òun náà á mú un lọ sí ilé ẹjọ́. Irú ẹjọ́ báyìí, ilé ẹjọ́ ṣẹ̀ríà ni wọ́n mú lọ. Wọ́n fẹ́ dá sẹ̀ríà fún ni o, wọ́n fẹ́ fi sẹ́wọ̀n ni o, wọ́n fẹ́ pa á ni o, ilé ẹjọ́ yìí ni ó júwe fún àwọn agbófinró báwo ni wọ́n ṣe máa ṣe. Kò kí ń ṣe àwa fún ara wa la máa wò pé èmi àwa ni ká pa, débi wípé wọ́n sọ̀kò pa ọmọ náà, kò kú tán, wọ́n tún dáná sun. Eléyìí kò ń ṣe ara Islam rárá. Tó bá ti wá dà báyìí, tó ti do ní pé a bẹ̀rẹ̀ sí para wa, a bẹ̀rẹ̀ sí para wa, ẹlẹ́sìn kan pa ẹlẹ́sìn kan, ẹlẹ́sìn míì pa ẹlẹ́sìn míì, nítorí pé nísìn ara ń tẹ́ sọ òun ni wípé ní Anambra bíbo Ẹ̀yà Ìgbò.
Ẹ̀yà Ìgbò. Àwọn ẹgbẹ́ kan ń bẹ̀ ni wọ́n ń ṣe nǹkan tó ń pa àwọn èèyàn.
Wọ́n tún lọ pa arábìnrin kan tó jẹ́ mùsùlùmí, àwọn kan ní Fatima, ó wà ní oyún, wọ́n pa. Kódà tún gbọ́ pé ọmọ ẹ̀ mẹ́rin tó wà pẹ̀lú ẹ̀, wọ́n pa, nítorí pé àwọn tibí náà pa Deborah. Ó ti di
Ìròyìn ò fìdí ẹ̀ múlẹ̀ pé torí pé pa Deborah ni àwọn yẹn Àwọn yẹn ti ń ṣiṣẹ́ láàbí wọn káàkiri.
ni wọ́n ṣe pa. láàbí wọn Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọlọ́mọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n pa tó górí ẹ̀, ṣebí kì í ṣe Muslim?
Bẹ́ẹ̀ ni. So tabaníká wá fi ká fi wéra wọn, ìgbà tó ṣẹlẹ̀ síra wọn, a rí wípé bóyá a fẹ́ máa dojúkọ ara wa ni. Ṣùgbọ́n tó bá ti wá débi tó dé yìí,
A fẹ́ máa fi pa ẹ̀sìn dojúkọ Wa.
ẹ ò fi dojúkọ ara wa. Ẹ̀sìn tí wá dẹ̀kẹ̀rẹ́, Al-Quran ó sọ fún wọn ní Quran 2 verse 256, ó ní la ikraha fi din, kò sí ìjẹ ní pa níbi ẹ̀sìn Islam. Ẹ ń pẹ́ dandan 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 kò wá jẹ́yàn ń pa kó ṣe Islam, kò sí nínú Islam.
Ah, kí wá ní ti jihad?
In tí wọ́n ń pè ní jihad ní ayé Ànábì Muhammad, ó ní pé ká strive, ká ṣègbìyànjú sójú ọ̀nà ẹ̀sìn, káwọn èèyàn rí ok. Ànábì Muhammad Kò ń ṣe ká lọ kógun jà èèyàn.
Kì í ṣe pé kán lọ kógun jà wọ́n.
Gbogbo ogun tí Ànábì Muhammad jà látòkè délẹ̀, gbogbo ẹ̀ pátápátá, ó fi dáàbò bo ra ẹni tí wọ́n máa ń gbé wàhálà bọ̀ wá bá táwọn kan ń pèsè pèrò pé a fẹ́ lọ pa òun náà gbọ́dọ̀. Yorùbá ní pé a kì í gọ̀ débi pé mánà mímọ́.
Mánà mímọ́.
Èèyàn gbọ́dọ̀ gọ̀ débẹ̀. Gbogbo ogun tí Ànábì jà pátápátá, ń tẹ́ máa fi mọ̀ ní wípé tí Ànábì bá ń lọ sógun, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam á sọ fáwọn sàábé ẹ̀ ipe ibi tá à ń lọ yìí, tá a fẹ́ lọ bá wọn jà yìí, tẹ́ ẹ bá débẹ̀, ẹ má pa ọmọ kékeré o. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ má pa obìnrin o. Bẹ́ẹ̀ bá débẹ̀, àwọn arúgbó, ẹ má bá wọn jà o. Bẹ́ẹ̀ bá débẹ̀, àwọn nǹkan ọ̀sìn bí ẹran, bí ẹdìyẹ, ẹ má débẹ̀ o, ẹ má pa wọn o. Bẹ́ẹ̀ bá débẹ̀, epo igi tí wọ́n gbìn, èso tí wọ́n gbìn, ẹ má pa wọn o. Ṣé ogun nìyẹn? Ìyẹn ò kì í ṣogun. Àwọn tán ní kò síbi tá a gbà la fẹ́ lọ sọ fún wọn pé ẹ̀jẹ̀ akọjá. So Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ó tá a fẹ̀sìn yín rán wá fún wa, ẹni àlàáfíà ni.
Gbogbo ẹ̀rẹ́ wà náà àkọsílẹ̀ Kùránì bẹ́ẹ̀ ṣe sọ yìí.
Ó wà ní àkọsílẹ̀ bẹ́ẹ̀. Ànábì Muhammad ó jagun, ó ṣe gbá, ó ṣe akọ̀ ń pè lógun ni. Gbogbo ogun ẹ̀, gẹ́gẹ́ bọ́n olóyìnbó ṣe pé defensive war ni. Ẹ má pa mí, ẹ má da Ẹ má ní mi lára.
Ẹ má ní mí lára.
Òun ni bọ́kíyàn kan wá dé nísìn kó ní pé jihad ní ká máa yìnbọn.
Ẹ̀ bóyá torí bí ẹ̀sìn wọ́n yẹ mú ẹ̀sìn Islam wọ orílẹ̀-èdè Nàìjíríà látòkè ọ̀yà làwọn fi nígbàgbọ́ pé jihad yẹn o, tá a bá fẹ́, tá a bá wàásù fún yín tẹ́ ẹ̀ bá gbọ́.
Tẹ́ ẹ bá ka ìtàn dáadáa, ẹ rí i pé bí Islam ṣe wọ ọ̀dọ̀ wa ń bí, ẹ rí i pé kò wàhálà kankan kò fi wọ ọ̀dọ̀ wa ń bí. Àwọn oníṣòwò tí wọ́n ń wá, tán wá ń ṣòwò pẹ̀lú wa, tán ń wá, tán wá ń bá wa ṣòwò, Tí accommodate ara wa, báwo ni wọ́n ṣe ń sọ Yorùbá, tá a jọ gbára wa láàyè, wọ́n fàyè gbà wọ́n, wọ́n súnmọ́ wa, àtọ̀dọ̀ wọn la ti ń kọ́ ẹ̀sìn díẹ̀ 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 díẹ̀. Tó máa ní pé ẹ̀sìn wa, àwọn Yorùbá láyé ìgbà yẹn, wọ́n lẹ́sìn ìmàle, ẹ̀sìn ìmàle. Kò kí ṣe ìmàle ló ti bẹ̀rẹ̀. Ẹ̀sìn Mali, ẹ̀sìn Mali, nítorí pé àwọn ará Mali tán wọ́n ń ṣòwò ń bíbà yìí là ń kọ́ lọ́dọ̀ wọn díẹ̀díẹ̀, náà ń kọ́ wa àrí wọn ṣe ń kírun. Àkílẹ̀ ń ṣe yìí? À ń kírun ni. Kí náà ń pè ní irun? Wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ wa, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ wọn bàbá ńlá bàbá wa náà, wọ́n ń pè ní ẹ̀sìn Mali, ẹ̀sìn Mali.
Ṣùgbọ́n Mali ló bá dẹ̀sìn
ló bá di ẹ̀sìn ìmàle. Kò kí ń ṣe pé Ẹ ní kò ń ṣe ìmọ̀ líle, kò kí ń ṣe ìmọ̀ líle.
wọ́n ní ìmọ̀ líle.
Ọ̀nà tí Islam gbà lọ́dọ̀ wa ń bẹ̀ ẹni ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ wo ọ̀dọ̀ wọn lókè ọya náà, nígbà tí Islam máa débẹ̀, gbogbo èyí tí wọ́n ń sọ pé wọ́n ń jà, wọ́n ń bára wọn jà, Usman Dan Fodio nǹkan kan yẹn, kò í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ báwo la ṣe fẹ́ establish government ni.
Ló wá kó fi sásá bẹ́ẹ̀sìn.
ó wá Sábẹ́ ẹ̀sìn, nítorí pé ẹlẹ́sìn ni wọ́n. Èèyàn fẹ́ gba ìlú kan, ó fẹ́ govern ìlú kan pẹ̀lú tipátipá.
Tipátipá, tó bá ti gbà fún ẹ.
Kọ́ bá ti gbà fún ẹ, ẹjọba ara yín jà. Ìyẹn ń ṣọ̀rọ̀ ẹ̀sìn.
Sọ wọ́n lè wọ́ báyìí pé ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ yìí ń sìn, ó ní ṣe pẹ̀lú kínní pàtẹ́ ní kì í ṣe òṣèlú, ẹ ní kì í ṣe ẹ̀sìn.
Kì í ṣe tẹ̀sìn.
Òṣèlú ni.
Òṣèlú ni.
Ǹjẹ́ wá ṣe é ṣe ká wá yọ òṣèlú kúrò nínú ẹ̀sìn?
Ọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe. Kò sí ní àsìkò tá a wà yìí, kò sí bá ṣe yọ ẹ̀sìn kúrò nínú òṣèlú àbí yọ òṣèlú kúrò níbi ẹ̀sìn. Kí nìdí? Ìdí ni wípé gbogbo wa pátápátá, àti àwọn ará òkè ọya àti àwọn ará ìsàlẹ̀ ń bí, gbogbo wa pátápátá la lẹ́sìn tá à ń ṣe.
gúúsù,
Mùsùlùmí, ẹ̀sìn ni fáwa kan. Islam yìí, ẹ̀sìn ni fáwa kan. Kìrìsìtẹ́nì, ẹ̀sìn ni fáwọn èèyàn kan. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn tibí tí wọ́n ń pè ní Ifá, Ògún, nǹkan nǹkan, ẹ̀sìn ni fáwọn kan. Ẹ wá wo gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn là ń kópa nínú ìṣèjọba, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn Ifá, gbogbo là ń kópa nínú ètò ìṣèjọba. Nítorí bá ti mú wa kópa nínú ètò ìṣèjọba, tá a bá ti débẹ̀, oníkálukú yóò máa ṣe kí ni? Yóò máa dáàbò bo ẹ̀sìn tiẹ̀. Oníkálukú ó máa wò pé mùsùlùmí lèmi, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí Islam, àfi kí mi dáàbò bo. Kìrìsìtẹ́nì lèmi, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ sí Kìrìsìtẹ́nì, àfi kí mi dáàbò bo. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹlẹ́sìn tọ̀hún, tí nǹkan bá fẹ́ dáàbò bo, àfi kí mi kí n dáàbò bo. Ibẹ̀ láti lè rí ẹ̀sìn yọ kúrò nínú ìjọba, nítorí kẹ́nìkan ò ní débi orí bóyá gọ́fúnà ni ló ṣe, tó wáyé pé Kìrìsìtẹ́nì ni, òun náà á fẹ́ wúlò fáwọn Kìrìsìtẹ́nì. Bí wáyé pé gọ́fúnà mùsùlùmí ni, òun náà á fẹ́ wúlò fáwọn mùsùlùmí. Bó bá tiẹ̀ jẹ́ pé gbogbo ẹni tó bá wà lọ́ndà ẹ̀, tó bá wà lábẹ́ ẹ̀, ló yẹ kó ṣe kí ni, kó ṣe dáadáa sí. Òfin dẹ̀kẹ̀rẹ́, wọ́n ṣe júwe òfin fún wa, nǹkan tó fọ́jú ni, kò dá ẹnìkan mọ̀ yàtọ̀ sẹ́nìkan. Òfin máa mú gbó Tófin lòfin máa mú.
Ẹni tó bá ti ṣẹ̀ sófin. Òfin máa mú.
Ìdí nìyẹn tá a fi lè yọ ẹ̀sìn kúrò lára ìṣèjọba. Ṣùgbọ́n gbogbo ń tá a bá ń ṣe níbi ìṣèjọba, àfi kí bẹ̀rù Ọlọ́run, torí nǹkan tá à ń pè ní bẹ̀rù Ọlọ́run yẹn, ẹyọ kan péré náà ni o.
Ẹ ṣáà wò.
Lọ́dọ̀ àwa mùsùlùmí, lọ́dọ̀ Kìrìsìtẹ́nì àti lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn tí bíbá yìí yẹn, gbogbo wa la gbàgbọ́ wípé kò dá kéèyàn máa dalẹ̀. Ìdalẹ̀ yìí, nínú ìbẹ̀rù Ọlọ́run ló wà. Lọ́dọ̀ gbogbo àwọn ẹlẹ́sìn tí mo kà kalẹ̀ yìí la gbàgbọ́ wípé kò dá kéèyàn máa ṣe ṣìnà. Àìṣe ṣìnà yìí náà, mùsùlùmí, ẹ̀sìn wa ní ò dá. Kìrìsìtẹ́nì, ẹ̀sìn wọn ní ò dá. Àwọn ẹlẹ́sìn tí báyìí náà, àwọn náà lẹ́sìn wọn ní ò dá. Ìbẹ̀rù Ọlọ́run dẹ̀ ní jẹ́ kéèyàn ó ṣe. Ó já sí pé ìbẹ̀rù Ọlọ́run lára gbogbo ẹ̀sìn pátápátá, ẹyọ kan ni.
Ẹyọ kan ni.
Téèyàn bá ṣe dáadáa, gbogbo ayé táà ní sọ pé ẹlẹ́sìn báyìí ló máa sọ pé, "Ah, ẹni yìí ó ṣe dáadáa." Dèní táà wà yìí, igbákejì Olórí orílẹ̀-èdè yìí ńgbà kan tó ṣe dáadáa, igbákejì ni o, gbogbo àlà ń parú ẹ̀, Babátúndé Ìdí Àgbọn, Babátúndé Ìdí Àgbọn, bó ṣe ṣe dáa, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn míì, gbogbo ara jọ ń sọ. Ó já sí pé dáadáa ẹyọ kan péré náà ni.
Kò pé méjì.
Kò pé méjì. Ọ̀rọ̀ pé tọ́lọ̀ máa sọ fún wa pé ẹ ṣe, ẹ bẹ̀rù èmi Ọlọ́run o, ẹ níbẹ̀rù Ọlọ́run o, ní tọ́lọ́run sọ fún wa ní pé ká ṣe dáadáa. Ẹni tí ò ní àníyàn burúkú tó wá débì kan, tó gbóúnjẹ sílẹ̀, tó bẹ̀rẹ̀ sí fún àwọn èèyàn lóúnjẹ, àwọn tébi ń pa, àwọn tí wọ́n lóúnjẹ, tó ń fún àwọn èèyàn lówó, ṣé nìkan máa sọ wípé nítorí ẹ̀sìn kan ni? Rárá, wọ́n ló ń ṣe dáadáa ni.
Ìbá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ gan.
Ìbá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ gan.
Ó kàn jẹ́ pé àwọn kan máa ní ẹ wọ́n lọ bẹ̀, ó lè jẹ́ pé ó fẹ́ fi ṣe nǹkan, ó lè fẹ́ fi ṣe tutù kan ni, ẹ má sún mọ́.
Kí ni wọ́n ń pè létútù? Ṣebí kára ó túyàn ni, kára ó túyàn ni. Dáadáa, anybody tó bá ti ṣe dáadáa, dáadáa náà ni ó máa jẹ́. Kò bá ibi ẹ̀sìn kẹ́sìn tó wù kó ti lè wá, dáadáa ló máa jẹ́. So tá bá sọ pé ẹ̀sìn là ń sìn, kò yẹ kí ìnira máa bá wa látara ẹ̀sìn. Tá bá sọ pé ẹ̀sìn là ń sìn, kò yẹ kí wàhálà máa bá wa látara ẹ̀sìn. Àkọ́kọ́, ẹni tó kọ́kọ́ pààyàn lórílẹ̀‐èdè ayé, òun náà ni ìkan nínú àwọn ọmọ Anábì Adam alayhi salatu wassalam. Àwọn ọmọ méjèèjì yìí,
Kí lorúkọ ẹ̀ náà? Cain?
Kábílà àti Kábílà.
Abila.
Àti Kábílà.
Kábílà ní Cain.
Kéènì. So àwọn méjèèjì, kí ló jẹ́ kíkan pàkan nu wọn? Jealousy ni. Kí wọ́n máa ń pè é?
Owú jíjẹ.
Ìlara.
Ìlara tó wú.
Owú jíjẹ olóyìn ìṣẹ̀lẹ̀ láyé tá a wà yìí. À ń lara ara wa.
Ẹ ṣàfẹ́ sọ pé nsìn tó ṣẹlẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà láàrin àríwá àti ìlà oòrùn, wọn ń lara ara wọn.
À ń lara ara wa ni.
Ọlọ́nà wo?
Àwọn kan
Eléyìí lépo, eléyìí àbí bò wá ní?
Àwọn kan nígbàgbọ́ wípé ìtẹ́yìn ṣe yìí, ó yẹ kó tọ́ sáwà náà. Ẹ̀yin nìkan lẹ jókòó tì í, ṣe bá jọ wà ní abẹ́ òrùlé ìlú kan náà ni, kí ló tẹ̀yìn ò ṣe díẹ̀ káwa náà ṣe díẹ̀? Àwọn kan máa ní pé àwọn fẹ́ kú ò lára ìlú tá a jọ wà yìí, kọ́wọn dá wà fún ara wọn, nígbà tẹ́yìn nǹkan tá a jọ ní, ẹ̀yin nìkan lẹ gàba lé lórí.
Gàba lé lórí.
Tó bá jẹ́ pé in tí mo sọ lẹ́kọ̀ọ́ pa ìbẹ̀rù Ọlọ́run nìyẹn, tó bá jẹ́ pé a bá níbẹ̀rù Ọlọ́run, a máa ṣe déédéé, torí pé déédéé déédéé gangan, Ọlọ́run sọ fún wa pé huwa akrabu taqwa, ká máa ṣe déédéé, ó súnmọ́ ká sọ pé èèyàn páyà Ọlọ́run. Ẹni tó máa ṣe déédéé, ẹ o ó páyà Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run.
Tó bá ṣe déédéé, páyọ̀ Ọlọ́run.
Àìṣe déédéé ní Nàìjíríà yìí, òun ló dá wàhálà ká máa para wa, ká máa bára wa jà. Ẹgbọ́n gbà tí ìkànnú àwọn olórí àwọn IPO àbí IPOB tó ní pé tí President Buhari tí ò bá ti lè mú àwọn tí wọ́n ń hùwà burúkú yìí jáde, àwọn náà máa bẹ̀rẹ̀ tàwọn náà.
IPOB.
Ojoojúmọ́ a máa gbọ́ pé àwọn agbófinró wọ́n ṣe investigation, wọ́n pààyàn.
Ẹ yàn pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn bí àwọn ẹ̀yà Ìgbò bọ́yẹn ń sọ náà làwọn Arẹwà náà ń sọ wípé wọn mọ̀ tí ohun tó ń pààyàn wọn mú jáde. Àwọn nǹkan wá sọ wọ́n rẹ̀ pé bóyá àwọn tó ń pààyàn yìí, irú òkè ọ̀yá sìn, àwọn Boko Haram, àwọn terrorist, àwọn agbésùmọ̀mí, wọ́n ti kó àwọn kan náà ti kó payà bá ìjọba péjọ ọwọ́ ìjọba ò ká wọn mọ́. Bákan náà rẹ̀ pé ọmọ fẹ́ ṣorí ní ìlà oòrùn báyìí, nítorí pé irú àwọn IPOB ń sìn, a lè sọ bóyá mùsùlùmí ni wọ́n, bóyá Kìrìsìtẹ́nì ni wọ́n, a lè sọ. Ọwọ́ ọ̀rẹ́ pọ̀wọ́ tàwọn ọlọ́pàá ọwọ́ tiwọn náà kò fẹ́ ká wọn, torí ojoojúmọ́ lẹ̀mí ń ṣòfò.
Ìta máa wò ń bẹ̀ ni wípé àwọn Boko Haram wọn ìṣe lẹ́sìn, nítorí pé tí wọ́n ń ṣe, ẹ̀sìn wa kò faramọ́, wọ́n kàn fẹ̀sìn bojú ni. Tẹ́ ẹ bá wọ̀ wọn IPOB náà, ìjà tí wọ́n ń jà kò ń ṣèjà ẹ̀sìn, ìjà ó yẹ kó kàn wá, ẹ fún àwa náà ṣe, òun ni wọ́n ń jà. Ẹ yẹ kí n lọ sí ọ̀rọ̀ ìtàn díẹ̀. Báwo ni Boko Haram ṣe bẹ̀rẹ̀? Ọ̀gbẹ́ni kan ló fẹ́ ṣe gómìnà ìlú kan lókè ọ̀yà.
Ló wá lọ bá àwọn kan tó ti kóra wọn jọ wípé ẹ wá join me, ẹ bá mi campaign, ẹ bá mi sọ fáwọn èèyàn kán dìbò fún mi.
Kán dìbò fún mi.
Tán bá ti dìbò fún mi nínú ẹgbẹ́ yìí, nǹkan báyìí màá máa fún yín, nǹkan báyìí máa ṣe fún yín, nǹkan báyìí máa ṣe fún yín. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́.
Wọ́n bá polongo.
Wọ́n bá polówó, wọ́n bá polongo bò.
Wọ́n bá polongo kí wọ́n jí àpótí ìbò gbé.
Wọ́n ṣàbà polongo òbò, ó ṣá wọlé.
Yà wọlé ni.
Torí tó bá yẹ pé wọ́n polongo òbò bó ṣe yẹ kán polongo òbò, kò sí dàrúdàpọ̀ ńbẹ̀ ni, kò yẹ kó wá lead sí Boko Haram, nítorí pé wọ́n ti jọ ṣe Wọ́n ti jọ mú, wọ́n ti ṣe àìmọ́ láàrin ara wọn.
Wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mú. Wọ́n wá débẹ̀ tán, kò wá rántí wọn mọ́.
Wọ́n wá débẹ̀ tán, wọ́n rántí wọn fúngbà díẹ̀, pàtó yá kò rántí wọn mọ́, ìjà bá dé láàrin wọn. Wọ́n bá ní àfikún wọn ba ìjọba ẹ̀ jẹ́. Ibi tí wọ́n ti ń sáré yẹn káàkiri, òun náà bá wò pé kí ni mo lè ṣe, ó yá, ẹ lọ pa olórí wọn. Olórí wọn tó ń pa ló dá wàhálà lẹ̀ ní Boko Haram bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀?
Wọ́n kàn wọ́n bá sásá bẹ́ẹ̀ sìn.
Wọ́n bá sábẹ́ ẹ̀sìn.
Wọ́n bá ń gba àwọn agbègbè káàkiri, bá rí àsíá mọ́lẹ̀.
Ìdẹ́ máa fi mọ̀ pé kò ń ṣe ẹ̀sìn, òun ni wípé wọ́n á pa mùsùlùmí, wọ́n á pa Kìrìsìtẹ́nì. Òkè tó bá yẹ pé torí Islam wọ́n ṣe ń jà, kí ló tó tún pa mùsùlùmí? Báwo lèèyàn ṣe máa gbà wípé òun lòun dáa jù?
Kò sẹ́lòmíì tó dáa tóun.
Ẹ̀sìn wa Ẹ̀sìn wa dẹ̀ sọ fún wa wípé látúnṣàkú àǹfùsàkùn, ẹ má sọ pé ẹ̀yin lè dáa jù o, torí pé Ọlọ́run ló mẹni tó dáa jù o. Kéèyàn kan wá dìde, ó ti kò ṣe òkè ọya nìkan ló wà o, ó ti wá sísàlẹ̀ nígbà yìí náà o, táwọn kan ti ń dìde tí wọ́n ń claim pé àwọn làwọn dáa jù, àwọn làwọn mọ̀ọ́rún kí jù, àwọn làwọn mọ̀ nǹkan ṣe jù. Ọlọ́run tó dẹ̀ dá wa ń sọ fún wa wípé ẹ má sọ pé ẹ̀yin lè dáa jù.
Ṣẹfẹ́ sọ pọ́làjú ló fà á ni?
Ọ̀làjú wà lára ẹ̀, ṣùgbọ́n tó fà á gangan ni pé ohun tí a fẹ́ jẹ. Tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí i pé ohun tá a fẹ́ jẹ òun ló fa ọ̀rọ̀ ẹ̀yin ò dáa, èmi dáa.
Dáa.
Àwọn tí wọ́n máa ń ṣe business, wọ́n jẹ́ á mọ̀ wípé kí ọrọ̀ ajé tiẹ̀ kó tẹ́lẹ̀ lọ òkè, àfi kó o fẹnu bà ọrọ̀ ajé ẹlòmíì jẹ́.
Àwa sọ̀rọ̀ ẹ̀sìn di ọrọ̀ ajé báyìí.
Àwa ti wá sọ̀rọ̀ ẹ̀sìn dọ̀rọ̀ ajé.
Ọrọ̀ ajé.
Nítorí pé àwa fẹ́ gbé tiwa sókè, àwa ń ba tàwọn kan jẹ́ pé àwọn eléyìí ẹ̀sìn kan ni wọ́n ń sìn, àwọn eléyìí wọn ò dáa, àwọn eléyìí wọn ò mọ Ọlọ́run, àwa la mọ Ọlọ́run jù.
Ẹni kílákòótán ẹni kékeré kó tó di pé máa lọ sí ìbéèrè tó tẹ̀lé, tí n bá gbọ́ yín yé dáadáa, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ọ̀rọ̀ òṣèré pé òṣèlú ń ló wọnú ẹ̀sìn tó fi ń dà lóru báyìí, àbí?
Ẹ ti sọ́tàn, ọ̀rọ̀ òṣèlú ni. Tó bá yẹ pé torí Ọlọ́run ni, bí a torí ẹ̀sìn ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi bi àwọn èèyàn yín pé irú ẹ̀sìn wo lọ́lọ́run ọba ń ṣe? Ọlọ́run fúnra rẹ̀ tó dá wa, irú ẹ̀sìn wo ló ń ṣe?
Ìbéèrè ńlá. Àwọn èèyàn mi á ní JAMB question.
Irú ẹ̀sìn wo Ọlọ́run ṣe?
Ó lè jẹ́ káwọn bá lójú pípele tá a bá dé ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò ìbò ló tún ń bọ̀ lọ́nà yìí. Kí ni ojúṣe àbí ìgbésẹ̀ tó yẹ tẹ́ rò pé ó yẹ kíjọba gbé lórí ọ̀rọ̀ rògbòdìyàn lọ́tún lọ́sì, à ń gbéyàn pa, à ń géyàn lórí, à ń wọlé lọ pààyàn, à ń dáná súnyàn? Kí làwọn ìgbésẹ̀ tẹ́ rò pé ó yẹ kíjọba gbé? Bóyá àwọn adarí ẹ̀sìn tó yẹ pé bóyá wọn kà dé ibi tẹ́yìn kà dé náà máa kàn sí ni, kí làwọn ìgbésẹ̀ tẹ́ rò pé ó yẹ kó gbé?
Ṣe rí ìjọba, tá a bá ní pé ìjọba, gbogbo wa níjọba, ṣùgbọ́n àwọn èèyàn kan gẹ́gẹ́ bíi pé pírẹsidẹ́ǹtì, gómìnà, chairman, àwọn lágbàṣẹ lé lọ́wọ́, ṣùgbọ́n gbogbo wa ní ìjọba.
Nítorí àwọn lágbàṣẹ lé lọ́wọ́.
Ibi tẹ́mi máa ti bẹ̀rẹ̀ ní inú ilé, fámílì kọ̀ọ̀kan, fámílì kọ̀ọ̀kan, gbogbo ẹbí kọ̀ọ̀kan, àwọn ni wọ́n yan àwọn èèyàn síta. Èmi àti ńlá jókòó yìí sìn, inú ẹbí kan lèmi ti wá, inú ẹbí kan lẹ́yìn ti wá. Bí àwọn tí inú ẹbí tá a ti wá yẹn tí wọ́n bá ṣe kọ́ wa, bẹ́ẹ̀ la ṣe máa máa hùwà níbi tá a bá dé. Àkọ́kọ́ nìyẹn, kó ní kálukú ó lọ tún ẹbí ẹ̀ ṣe, Inú ilé ẹ̀ ṣe.
inú ilé ẹ̀ ṣe.
Lẹ́yìn yẹn, òun làwọn olórí ẹ̀sìn, àwọn olórí ẹ̀sìn kí wọ́n ṣọ́ra àti máa polówó àwọn tán bá lówó lọ́wọ́.
Tá bá fẹ́ sọ̀rọ̀ nínú mọ́ṣáláṣí ni, nínú ṣọ́ọ̀ṣì ni, àwọn tó lówó lọ́wọ́ nìkan làwọn máa pariwo wọn, làwọn máa gbórúkọ wọn sókè, làwọn máa ṣe kí lórúkọ ẹ̀. Ṣé ẹ rí àwọn ọmọ wa, àwọn ni wọ́n ń sáré pé bí wọ́n ṣe ń pariwo àwọn ará bí yìí, àwa náà táwa máa dé stage yẹ kó máa pariwo àwa náà, la fi ń sáré owó káàkiri. Tí ò bá ṣe pé bẹ́ẹ̀ ni a fẹ́ ṣèjọba, ó ṣe wá kan ká máa para wa. Lẹ́nu primary tí wọ́n ṣe níjọ́ Thursday, Friday yìí, wọ́n ti pa àwọn èèyàn lóríṣiríṣi. Kí ni nínú ẹ̀sìn tiwa dẹ̀kẹ̀rẹ́, wọ́n sọ fún wa wípé Ànábì Muhammad ó ní sayyidul qaumi àdìmú, olórí ìjọ òun ni bọ̀yí wọn. Tó bá jẹ́ pé a fẹ́ lọ ṣe ẹrú mẹ́ ni, kí là ń jà fún? Eléyìí jẹ́ tàwọn adarí ẹ̀sìn, ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ yé jẹ́ ká máa celebrate àwọn tó lówó púpọ̀ mọ́. Nísìnyí báyìí, tó máa fẹ́ fi yàn joyè, wọn fẹ́ mọ tó ti rówó, kò bá pààyàn, kò bá jagun gbalẹ̀, kò bá máa gbé drọ́ọ̀gì, kò bá máa ṣe corruption, ṣówó wà lọ́wọ́ ẹ̀, àwọn la máa pè é pé ó yẹ wá afẹ́fẹ́ yín joyè, àdẹ́gbowó lọ́wọ́ wọn, oríṣiríṣi orúkọ la máa pè wọ́n lórúkọ tó dáa.
Òtítọ́.
Òun làwọn kan ń rí táwọn náà fi ń sáré pé èmi náà fẹ́ lówó, a bẹ̀rẹ̀ sí gbórí káàkiri, a bẹ̀rẹ̀ sí wá odidi èèyàn. Nínú ìlú tá a wà yìí nísìn, odidi èèyàn ó lẹ́sì,
Òun ló dínwó jù.
Òun ló dínwó jù.
Òun ló gbọ́pọ̀ jù.
Ó gbọ́pọ̀. Odidi èèyàn.
Nísìnyí. Ìmáàmù wa a ti ń kàn sí wa lẹ́gbẹ̀dẹ̀ pé káwa máa ká ṣètò nílẹ̀. Ẹ dákun, ẹ mọ́ bínú. Ẹ yára lé, ó dá mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn bí àfa wa ṣe ń tó. Ó débẹ̀, ó débẹ̀, ó dẹ̀rọ̀ ní tòótọ́ lẹ́sẹ̀lẹ́sẹ̀ báyìí. Òun náà ni wọ́n yànnà náà àwọn ọ̀rọ̀ yìí fún wa. Bàbá, ká tó wá kásẹ̀tò ńlẹ̀ pátápátá, ẹ ti ní pé káyé káyé kí abẹ̀rẹ̀ láti inú ilé wa, kí àwọn ìjọba kan yé ṣe àgbélárugẹ owó, káyé máa bọ owó, káyé máa ṣàpọ́nlé àwọn tí wọ́n ń gbówó lẹ́jù pé kinní kan, káyé máa ṣàgbélárugẹ wọn jù. Ní ti ọ̀rọ̀ ti ìlú yìí ń sìn, ó máa wù mí ká tó kúrò lórí ètò pé kẹ́tì ẹ̀ ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, fún iléeṣẹ́ wa yìí. Ó wù mí kẹ́ ṣàdúrà káfíyàn kásẹ̀ tó ń lẹ̀.
Ká kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run n tó ti ṣe fún wa lórílẹ̀‐èdè yìí, torí oríṣiríṣi láti gbọ́ pé ah, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀.
Alhamdulilayi.
Ọlọ́run dẹ̀ ń kó wa yọ, kò jẹ́ kó gun ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run á dúpẹ́ fún ẹ lórí yẹn. Ọlọ́run ò, ìbò ló tún bọ̀ tá a kọjú sí tó kọjú sí wa yìí. Ọlọ́run, aburú kankan má jẹ́ ó jáde láti bẹ̀. Ọlọ́run, Nàìjíríà, Ọlọ́run má jẹ́ arógun, torí bí Nàìjíríà ṣe wà yìí, ah, Nàìjíríà yìí, Ah, ogun ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
Ogun ò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Tógun bá ṣẹlẹ̀, níbo la fẹ́ lọ? Kò síbi tá a fẹ́ lọ. Ìlú wo ló fẹ́ gbà wá? Ẹ mọye wa ní ìlú wo la fẹ́ sá lọ? Ọlọ́run má jẹ́ kógun ṣẹlẹ̀ o. Àwọn olórí wa, Ọlọ́run bá kọ́ wọn mọ̀ ṣe o. President Buhari, Ọlọ́run jọ̀ọ́ parí láyọ̀ àtàláfíà. Ẹni tí ó gbé fún náà, Ọlọ́run má ṣàbà kọ́ ọmọ ṣe o, má ṣàbà kọ́ ọmọ ṣe o. Ilé iṣẹ́ tá a wà yìí, ilé iṣẹ́ Kaftan TV, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ẹ̀ ń gbé oríṣiríṣi ọ̀rọ̀ tó dáa lẹ fi ń bọ́ àwọn èèyàn látòrí amóhùnmáwòrán yìí. Ẹ̀yin náà, gbogbo ohun tó dá láyé yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ìdẹ́ tún béèrè lọ́dọ̀ Ọlọ́run kó tún dá sí, Ọlọ́run bá wa ṣe fún yín. Bẹ̀rẹ̀ látòrí ìyá wa Adéjọkẹ́, kárí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí.
Àtọ̀gá wa pátápátá.
Mo ń bọ̀ lórí ọ̀gá yín, nítorí pé tọ́gá yín nìkan bá wà tí ò sẹ́yìn lábẹ́ wọn, kò sí nǹkan tó fẹ́ dá ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ nílé iṣẹ́ yìí, Ọlọ́run bá wa dúró tì yín, kẹ́ máa lọ rí, kẹ́ máa bọ̀ rí, kí aburú kankan kó má ṣẹlẹ̀ sí iléeṣẹ́ yìí, iléeṣẹ́ yìí kó má jóná. Ẹni tó wá ọ̀gá wa tó wá gbé iṣẹ́ yìí sílẹ̀, Ọ̀gá wa Adéwọlé Adébáyọ̀, Ọmọọba Adéwọlé Adébáyọ̀, Ọlọ́run bá wa dúró tì wọ́n o, Ọlọ́run bá wa dúró tì wọ́n o.
Adéwọlé Adébáyọ̀. Adébáyọ̀, ọmọọba.
Ibi tí wọ́n ro kan kí iléeṣẹ́ yìí kó ga dé, Ọlọ́run jẹ́ kó ga jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run jẹ́ kó ga jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, àwọn fúnra wọn náà àti ìyàwó àtọmọ, Ọlọ́run má fi ṣe dààmú fún wọn, Ọlọ́run má fi ṣe wàhálà fún wọn. Bẹ́ẹ̀ akí bisimilahi rahman rahim. Allahumma anta amartana bidu'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awna kama amartana wa ajibna kama wa'adtana ya zal jalali wal ikram. Afami Fadilatu Sheikh Alhaji Muhammad Yunus Muhammad Jami Atẹ́rẹ́, ọlọ́mọba àdúró tí wọn, ọlọ́mọ jẹ́ wọn rí dààmú, Ọlọ́run má jẹ́ wọ́n rí wàhálà. Kárí gbogbo àwọn àfáà dáadáa, àwọn òjíṣẹ́ Ọlọ́run dáadáa tí wọ́n wà lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run má ṣe bá dúró tì wọ́n o. Gbogbo àwa táwọn bọ̀ yìí náà, abẹ́ Ọlọ́run, àwa náà dáadáa ni kò ṣe wá, má ṣe wá láburú èèyàn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallallahu karim.
Kí ká wọn lọ sí ilé mọ́ṣáláṣí, ilé ìjọsìn lónìí ọjọ́ Friday pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè títí ọjọ́ ajé tẹ́ máa bí mi Àdéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé. Mo ní pé ire o.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.